Oluremi Tinubu, the last lady of Nigeria. How far? Since when I make that video yesterday, so my DM don full. See, they say you yourself say you go send DSS, you go do this one, you go do that one. And I swear, since that yesterday, na im fear come dey catch me. You no dey see me the way I dey shake. See me. I swear to my God, na fear dey catch me so. I swear to my God. Fear come dey catch me since that yesterday. So that is why I'm here to come tell you that you are the most useless woman ever in this world. The most useless woman, the one and only useless woman in this world. You, Oluremi Tinubu. And Ogun go kill you. You are the most useless mothers, useless woman in this world. Kids are in the bush right now. You no care, e no concern you. The only thing that you are after is election. Which kind of useless woman are you? No wonder you no born na.
Àwọn obìnrin ti fárígá o. Àwọn àgbààgbà obìnrin ti bínú tán. Wọ́n ti pe Ìyáàfin Olúrẹ̀mí Tinubu lẹ́jọ́. Kódà kìí ṣe àwọn nìkan gan, wọ́n ti yarí o. Wọ́n ní abiyamọ kọ́ lolúrẹ̀mí Tinubu o, wọ́n lọ dájú abiyamọ ni. No be me talk am o, no come for me. Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjẹnú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ fi rí wa náà kò tún ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn obìnrin ti yarí o. Wọ́n tiẹ̀ ti challenge Ìyáàfin Olúrẹ̀mí Tinubu, ìyẹn the First Lady of Nigeria. Wọ́n ní sábíamọ ni wọ́n ṣá, no be me talk am o. Wọ́n ní wọ́n dẹ̀ káwọ́ lẹ́rọ́, wọ́n ń wò síbẹ̀síbẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ àwọn ọmọ tí àwọn agbésùmọ̀mí jí gbé nílẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ṣé bí ìyáàfin ó dẹ̀ ṣe máa wòrè, bí ìyá Olúrẹ̀mí Tinubu ó ṣe máa wòrè tí àwọn ajínigbé agbésùmọ̀mí ó tún fi pa àwọn eléyìí? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lódìdí. Kódà Apostle Sulaimon, ìyẹn politician pastor, àwọn kan jáde o, wọ́n fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní ìyá Tinubu ẹ̀dẹ̀ káwọ́ lẹ́rọ̀ ẹ̀ wò, ṣé bóyá abiyamọ ṣe yẹ kó ṣe náà rèé? Wọ́n ti tigi bọ ojú Ìyáàfin Olúrẹ̀mí Tinubu. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ní ẹ wò ó, tó bá ń pe abiyamọ, wọ́n ní wọn ò gbọ́dọ̀ náwó o. Wọ́n ní ṣe ló dàbí pé wọ́n ti fẹ́ di ọ̀dájú abiyamọ, wípé ṣe ló wà dà pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìjínigbé tó ṣe jí àwọn ọmọ iléèwé gbé, wọ́n ló dà pé kò tiẹ̀ kan Olúrẹ̀mí Tinubu rárá. Ẹ̀hún nìyí o. Ara àwọn ohun tí wọ́n fi ránṣẹ́ sí màmá Tinubu rèé. Ẹ tún gbọ́ bó ṣe sọ. Wọ́n ní ó ṣe jẹ́ pé màmá Tinubu máa ń wúlò fún àwọn North ju ilẹ̀ Yorùbá tí wọ́n bí sí lọ, nítorí pé ẹ̀yin náà jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọ́n ní tó bá jẹ́ ilẹ̀ North ni àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ti ṣẹlẹ̀ sí, kí ìṣẹ́jú àyá, màmá Olúrẹ̀mí Tinubu á ti tọkọ̀ létí lọ síbẹ̀, débi pé wọ́n á tún ti gbé owó tabua sílẹ̀ fún àwọn North lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ṣùgbọ́n wọ́n dórí ti Yorùbá, ṣe ni màmá káwọ́ lẹ́rọ̀, ṣe ni màmá wò. Ẹ gbọ́, ṣé àáfẹ́ sọ pé ọ̀dájú abiyamọ ni wọ́n bí? No be me talk am o, don't come for me. Ẹ jẹ́ ká wo a lot of ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ North. Bí màmá Tinubu ṣe ń lọ tó ń gbówó lẹ̀, bẹ́ẹ̀ náà ni Ṣèyí Tinubu náà ń lọ tó ń gbówó lẹ̀. Ó ṣe jẹ́ pé ìgbà tí Yorùbá wọn ò rí kankan ṣe. Ìyẹn ní kọ́kọ́. Tó bá jẹ́ nílẹ̀ North, màmá gba ti gbé palliative oúnjẹ lọ, àpò àpò rice. Gómìnà ilẹ̀ náà gan, wọn á ti lọ fúnra wọn, wọn á lọ kí tàbí kọ́ rán àwọn aṣojú wọn síbẹ̀. Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, ṣé ká sọ pé ìrúbọ lásán ni àwọn ọmọ Yorùbá jẹ́ fún àwọn North ni, àbí ká sọ pé ẹrú ni wọ́n jẹ́ fún àwọn North? Nítorí wípé ìyá Tinubu ò tiẹ̀ bìkítà. Ara àwọn nǹkan tó fà á tó fi jẹ́ wípé Yorùbá ò wá jámọ́ kankan lójú àwọn Fúlàní nìyẹn, nígbà tó jẹ́ pé àwọn Yorùbá tó wà lórí ipò tó yẹ kó ṣe àǹfààní fún ìlú wọn, Ilẹ̀ North ni wọ́n lọ ń da àǹfààní náà sí. Mo ṣe bí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ yìí tí wọ́n kidnap àwọn ọmọ yìí, mo ṣe bí ẹ kó tiẹ̀ move ìyáàfin Olúrẹ̀mí Tinubu ni, àbí ó lọ sí ọ̀sẹ̀ 3 sí, a ò gbọ́ pínkì lẹ́nu bàbá Tinubu, a tún gbọ́ pínkì lẹ́nu ìyá Olúrẹ̀mí Tinubu, ìyẹn ìyàwó olú bàbá Tinubu yìí, a ò gbọ́ gbò lẹ́nu wọn. Ṣe ló wá dàbí wípé màmá Tinubu ò tiẹ̀ sílẹ̀ yìí rárá rárá rárá, torí tó bá jẹ́ pé wọ́n ń bẹ́nu Nàìjíríà yìí ni, ṣọfẹ́ sọ pé wọn ò rí fídíò bí wọ́n ṣe gé orí Oyèdòkun, ìyẹn olùkọ́, àbí wọ́n fẹ́ sọ pé wọn ò rí bí wọ́n ṣe ṣe àwọn ọmọ kéékèèké yẹn tí wọ́n ń yọ́ rọ́bà tí wọ́n tún lù wọ́n? Ṣé fẹ́ sọ pé wọn come across fídíò rárá lórí platform tàbí lórí social media? Tó bá wá yá, ẹ wá fi irọ́ tàn wá, ẹ máa sọ pé ẹ̀yin ni ìyá gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn ọmọ yín tó jẹ́ citizen Nàìjíríà ni wọ́n jí gbé yìí o, tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe o. Ẹ jọ, tó bá wá kó odidi ìlú tán kọ́, kí ló kù tẹ́ ẹ ṣe? Àti ẹ̀ wá gbọ́ pín màmá ò tiẹ̀ rọ́rọ̀ sọ. Bẹ́ẹ̀ ni Olúrẹ̀mí Tinubu ò tiẹ̀ jáde láti sọ ọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ sí ìjọba bàbá Tinubu àbí wọ́n sọ̀rọ̀ sí bàbá Tinubu, ẹ máa rí báwọn ọlọ́mọ akọ́kọ́ jáde. Àwọn ọlọ́mọ ní kọ́ lọ gbé gbogbo àwọn tó sọ̀rọ̀ sí wọn yẹn. Kódà kó jẹ́ ìyá Rẹ̀mí Tinubu ni wọ́n sọ̀rọ̀ sí, wọ́n á ti fúnra wọn bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn yẹn, wọ́n á ti pàṣẹ pé kọ́ lọ máa gbé wọn lé káàkiri. Ẹ wo ọmọ burúkú lọ́dọ̀ ló tiẹ̀ lọ́tọ̀. Ẹ̀yin náà wo ìbáyé Jonathan tí wọ́n kó àwọn Chibok girls lọ. Ẹ wo bí Patience tó jẹ́ first lady nígbà yẹn, ẹ wo bó ṣe tara débi débi pé ìyá yẹn ò gbé èbó, ó ṣàjáde, ó sọ tó mọ̀. Inú ẹ̀mà ló ti dáṣà tó ti sọ pé all this blood you are sharing in Borno, there is God o. Ó ká arábìnrin yẹn lára. Ẹ wo ìtara abiyamọ lára wọn débi ní pé ó ní ah, there is God o, there is God o. Ẹ wo bó ṣe bara jẹ́. Ṣe ló dà pé ìyáàfin Olúrẹ̀mí Tinubu wọn ti ẹ̀ bìkítà rárá rárá, I don't care. Àgúnláàgùn tẹ̀tẹ̀ ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ fẹ́ sọ, ṣe ló dà pé ìyáàfin Olúrẹ̀mí Tinubu yìí, wọn ò tiẹ̀ rí pa kankan kó fún àwọn obìnrin. Bó jẹ́ àwọn opó ló fẹ́ràn lọ́wọ́, wọn ò rí sọ. Bó jẹ́ àwọn ọmọdé ni wọ́n lọ́ fẹ́ràn lọ́wọ́, wọn ò rí yẹn ṣe. Kódà kó jẹ́ wọ́n fẹ́ empower obìnrin, wọn ò tiẹ̀ tún rí yẹn ṣe. Ṣùgbọ́n ẹ má jẹ́ tàn yín, tó bá sọ pé àwọn wo ló ń dìbò jù, gbogbo alábọ̀ obìnrin ló fẹ́ pọ̀ jù nínú ìbò. Ṣèbá àwọn tó jẹ́ pé wọ́n ti tí yẹ kí wọ́n ti ṣúgbà pẹ̀lú wọn ni, àwọn ni wọ́n ní ìdìbò wọn. Ṣé ká sọ pé ìmọ̀ ara ẹni nìkan ni ìyáàfin Olúrẹ̀mí Tinubu ní ni? Bẹ́ẹ̀ ni o, Apostle Sílẹ̀ Sulaimon náà sọ ọ́. Apostle Ayọ̀délé, Primate Elijah Ayọ̀délé, ó ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lórí rẹ̀. Ó ní ṣe lọ́dà wípé màmá fẹ́ wọ́n máa sọ di ìmọ̀tara ẹni nìkan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Primate Elijah Ayọ̀délé ṣe sọ, ìyẹn politician pastor, ó ní obìnrin mélòó ni ìyáàfin Rẹ̀mí Tinubu ti fà sókè, yálà ní senator ni tàbí ní any position kan, pé yes, ó ṣe kí ni, ó encourage obìnrin. Ó ní kò ṣe rí o, dípò tí ẹ fẹ́ dábàá kan. Bẹ́ẹ̀ ni Primate Elijah Ayọ̀délé rọ bàbá Tinubu pé kí wọ́n yíwà padà o, tó bá sì fẹ́ second term bàbá Tinubu kó lọ dáadáa, nítorí àwọn obìnrin wọ̀nyí tí ẹ̀ value yìí, àwọn lọ́sì máa jáde láti dìbò fún ọkọ yín o, láti dìbò fún bàbá Tinubu. Ẹ wọ, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi méjì mẹ́ta ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ ni ìyáàfin Afọláṣadé sọ̀rọ̀, ó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi. Ó ní tó bá sọ ti first lady ti president, first lady ti Ọ̀yọ́ ńkọ́, ṣé wọn ò sí bẹ́ẹ̀ ni? Ó láwọn náà ò bọ́ta láti sọ ọ̀kọ̀ọ̀kan ọ̀rọ̀ ni o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé party ó wà ńbẹ̀, tó bá jẹ́ pé party gbẹ́nu sí, gbogbo wọn máa sáré tagèlè. Ìgbà yẹn ló máa dúró sẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn pé àwọn ni first lady, and yet wọn ò ní wúlò. Wọ́n bí mi tọ́ka mo ẹ̀já tún ká àtẹ̀jíṣẹ́ ẹ fowó ṣeré.
Ó ní, "Ah, Màmá Tinubu, I'm sorry to say, ojú gbà mí tì fún yín gan o. Kódà ẹ rí wípé àwọn àgbààgbà North gan ò jáde láti sọ ọ̀rọ̀, wọn ò mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ Ọ̀yọ́. Kódà àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gan tó jẹ́ ti Yorùbá, àwọn náà ò mẹ́nu bà. Ṣe ló bá dà pé àwọn ará ìlú nìkan ni kíní ká lára?" Ẹ wo, ẹ ìyá mi, bàbá mi, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ lọ wà kíyèsí bẹ́ẹ̀. Ẹ máa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́ wọlé, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń kí i pé God bless you, Oòduà Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.